Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa Face TV Africa. Orúkọ mi ni Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ọ̀rọ̀ situation Nàìjíríà náà láti máa sọ lénìí, torí wípé what is happening in Nigeria, we can't stop. We have to be seeing our own opinion, and anybody that say, "Okay, we can't say our opinion," then let's see what is going to happen, because now tí chaos bá ṣẹlẹ̀ ńsìn, wọ́n ní ọ̀run yabọ̀, kò ń ṣorí ẹnìkan, kò ń ṣorí government nìkan, àwọn náà jẹ̀ ló, àwọn nìkan jẹ̀ ló ń náwó yìí. Citizen mélòó ló ń bá wọn ná owó? Citizen mélòó ló ń bá ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náwó? Àwọn government nìkan náà, wọn tó wà in charge ẹ̀ náà ni, from minister, senate àti àwọn tó wà ní presidency, governors, councillor, kò sí anybody tó kì í nánú wọn. So kò concern wa, but èyí tó jẹ́ kó dọ́dọ̀ tiwa, tí kò jẹ́ tí kò dọ́dọ̀ wa, we have to say it. Now let's talk about Emefiele. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, you have to hold Godwin Emefiele, the former CBN governor, responsible for destroying Nigeria economy. This is too much. This is too much. How can CBN governor forge signature? Some people are saying that allegation, yes, allegation, but why tó ṣe jẹ́ pé òun nìkan náà ni wọ́n ló wà lẹ́yìn pé okay, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí? Why? Why are we like this in this country? Nígbà tí CBN governor, ordinary CBN governor bá lè ṣe lè, ẹ jọ, ẹ̀yin imagine èèyàn tó ní access sọ́dọ̀ president, sọ́dọ̀, because even Buhari gan, I think Buhari is very soft. Bí Tinubu, bí Buhari ṣe ṣe ìjọba ẹ̀, ó worst. This is bad. Now ẹ wo Godwin Emefiele sí, ẹ wo bí wọ́n ṣe ń transfer owó láti bí transfer eléyìí, forge president signature, forge eléyìí, and some adékakọ̀ tẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ Emefiele náà. Why? Why this? See, let us call this man, because I think going to court, to me, I don't think we can resolve this matter, because ẹni tó kó orú owó báyìí, òun náà àti think, okay, bí máa ṣe ṣe lélẹ́yìí tó bá mú mi, bí máa ṣe ṣe lélẹ́yìí tó bá mú mi, bí máa ṣe ṣe lélẹ́yìí tó bá mú mi, because our constitution ó fi àyè gbà everybody kó jalè bó ṣe wù. So òun náà díẹ̀ tí ó ti wọ́n máa ti àwọn lọ́ọ̀yà ẹ̀ máa ti wọ́n á ti set brain pé okay, nǹkan báyìí la máa ṣe tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, nǹkan báyìí la máa ṣe tí nǹkan báyìí bá ṣẹlẹ̀. Ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ after gbogbo allegation yìí. Ṣèbóhun yìí náà lọ sọ pé ó ní báǹkì mẹ́ta, just ordinary CBN governor, bí ẹni pé Sanusi Lamido ò ṣe rí, bí ẹni pé Soludo ò ṣe rí. The relationship between this man Emefiele and the Dangote, ha, tó bá wá díẹ̀, ó máa kan Dangote náà. This is getting too much. This is getting too much. Ẹ wo nǹkan tó ṣe sí naira redesign time yẹn, ó pẹ̀ ìràlẹ̀ràlẹ̀, problem yẹn yìí wà ńlẹ̀ fún so many Nigerians. Ọ̀rẹ́ mi kan wà tó yẹ pé farm ló ń ṣe, ó máa ń ta cake, ó máa ń ta ẹyin ni, ẹyin ẹ̀ bàjẹ́ mọ́lẹ̀ ni, because kò wọ́n, àwọn èèyàn ò rí cash láti wá ra ẹyin. And some people in Arise TV like Rufai Oseni was telling Nigerians then, ẹ jẹ́ ká ní sùúrù, they just want to do this thing so that they will not use money for election. He was begging Nigerians then because they knew what they are doing. It's part of them. Ìyẹn Rufai Oseni gbà yẹn. Now tí wọ́n wá ń lo policy tó hard, everybody mọ̀ tiẹ̀ mọ̀ pé ó hard lóòótọ́. At least you not even see the good thing about that policy, but everything tó máa ń sọ bẹ́ẹ̀ ni pé kó ṣáà condemn gbogbo everything nípa presidency Bola Ahmed Tinubu. I am not supporting him, but we can't say all what he's doing is bad, because I'm very certainly sure if it is Peter Obi that won that election, I'm very sure we are going to be in this mess. If Emefiele can destroy Nigeria economy like this and somebody will just come and just start smoothly, it's not possible. It's not possible. We should think deeply about it.
I am not saying the way people are suffering is good. No. But I'm not, I'm just saying that we have to balance it. Ẹ jẹ́ ká rò ó dáadáa. If Emefiele can go free with all this kind of money, ẹ jọ, this is serious. Now, ẹ wò ó sí láyé Jonathan, Alison Madueke nìyẹn, òun ló yìí wà níbi tó wà yẹn, kò tí padà wálé, ó ti ń di bargain. Báwo lèèyàn máa ṣe kó billions of dollars tó lè máa di bargain gbogbo òun máa mú ibà ilẹ̀? Èmi mọ̀ wípé ibi tí Emefiele ń lọ nìyẹn. So President Bola Ahmed Tinubu, you have to hold this man responsible anyhow you are going to do it, because if somebody like this man, ẹ wo gbogbo account wọn ní wọ́n ní in foreign places, ó ní sí China, ó ní sí United Kingdom, wọ́n ní sí US, wọ́n ní sẹ́ni, ah, kí ló dé with Nigerians' money? I just suffer. And this is the man that saying that in Nigeria reserve ní how many billions of dollars, maybe like about 20 something billion dollars. Tó padà débẹ̀, tó rí pé $3 billion ló wà ń bẹ̀. Why are you lying in the first place? Ìyẹn Emefiele, if tó bá ń ṣe wípé wọ́n fi owó yẹn ṣe business. So you people are now taking Nigerians' money to abroad, use it for business, then return it back. Ẹ̀jẹ̀ ń fi àjẹ ọmọ Nàìjíríà ẹlẹ́ṣẹ̀. Why are we like this in this country? So President Bola Ahmed Tinubu, you have a lot of work to do. You know those people, but I just don't know why our leader is like this. Ẹ promise heaven and earth, and you are going to do this, you are going to do that, you are going to do this, you are going to do that. Now ẹ máa débẹ̀ tán, ẹ rí àwọn tó jẹ́ kẹ́ mú, ẹ ní mú wọn, ẹ kọ́ máa bọ́ sórí TV, ẹ máa sọ grammar. A pint of garri now is 2,500 naira. As at last week, it's just 1,800, 2,000. Táwọn èèyàn yìí ń pariwo, ó jẹ́ tuntun increase. President Bola Ahmed Tinubu, where are we going in this country? You are the one that say you can do it. So we are not saying you should perform magic, but thing is bad. It's very bad. If there is a way you can reduce your policy, please reduce it. This is getting too much. It's getting too much. A lot of pain in the land. A lot of pain. So ìyẹn fún Emefiele, because man yẹn ti destroy Nigeria economy kó tó di pé ó kúrò ní CBN governor. Mi ì jẹ́ mọ̀ kéèyàn ní confidence bẹ́ẹ̀ yẹn, mi ì mọ̀ kéèyàn ní irú heart bẹ́ẹ̀ yẹn. No, this is too much. Man yẹn ní bad heart. Ẹ wo nǹkan tó ṣe nípa naira redesign. Ó yìí hurt so many people, but nobody want to see that. That one is not a crime. They want to deal with the vote buying, or what did they call it? We can't continue like this in this country. We can't. Now, for those people supporting Emefiele, saying that it's because it's Igbo, it's because it's this, it's because it's that, we should have to stop this. We have to stop this. We have to stop it. Now, nígbà tí Nigeria economy ní problem báyìí, both Igbo, Yorùbá, Hausa ló kẹ́nu bọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. The minister, the lady, the youngest lady minister, the minister, I've forgotten his name, tí bá rántí màá dárúkọ ẹ̀, tí wọ́n suspend very soon, tí wọ́n ní kí ó lọ sí EFCC. It's not Yoruba now, but everybody come out, both Igbos and Yoruba, Hausa, they come out and say the right thing. Not that you are saying that he's from north, he's from this, he's from that. No, we should stop all these things, all this tribal war. We have to stop it. We have to stop it. Now, because Emefiele is Igbo now, so they are just roping him. Ṣé òun nìkan ni, Emefiele nìkan ni Igbo tó máa kọ́kọ́ di CBN governor ni? Soludo sí mbẹ̀ ni? Ṣé Soludo ò ṣe ni? Ṣé kí lorúkọ ẹ̀ ò ṣe ni? Ẹ̀ Sanusi, ṣé Sanusi ò ṣe ni? Ṣé Sanusi ò ṣe ni? Why someone will just be allegedly, allegedly, allegedly? Why? This is getting too much. The Country is not smiling any longer. Everybody is in pain. And some people are saying that it's because it's Igbo, it's because it's Igbo. We have to stop this. We have to stop this. Báwo ni country ṣe máa wà téèyàn kan máa hold gbogbo country in ransom? Ó ti pọ̀ jù náà, ó ti pọ̀ jù náà. Why tó máa ṣe forge signature president? Táwọn kan sọ pé yes, ìbọ́jọ ṣé ni wọ́n á padà abandon ẹ ní, wọ́n padà ṣe léyìn ni, wọ́n padà ṣe tọ̀hún ni. We have to stop it, please. Nǹkan tó ò da kò da ni. So President Bola Ahmed Tinubu, hold Emefiele responsible. Is the one that destroyed the economy of this country. It's obvious. People are suffering a lot. A ní jù báyìí lọ lórí Face TV Africa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.